Post àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. In fact, ọmọ ọkọ ni wá ní Ògbómọ̀ṣọ́. A kì í ṣọmọ àlè. Ọmọ ọkọ, tẹ bá ń gbọ́ ọmọ ọkọ, a kì í sọmọ lọlé lọ mẹ́sì wá. Honestly, a kì í sọmọ lọlé lọ mẹ́sì wá. Mo ti ní mi ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, but message pọ̀ látànà. Ah, Bùkọ́lá, kí ló ṣẹlẹ̀? O sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ọmọ Ọ̀yọ́ yìí sọ ní kinní kan kinní kan, kí ló dé tó fẹ́ sọ̀rọ̀ kinní kan? Ìtorí ẹ̀ kò rí bẹ́ẹ̀. Á kọ́kọ́ gbá research lórí òun náà. Gbogbo ẹ̀yin tẹ́tí wọlé, ẹ like, ẹ share, kẹ́ comment. Á kọ́kọ́ gbá research lórí olórí pọndanran náà ló tọ́ o. Bó o ní o? Ok, ah, Abẹ́òkúta, Ògbómọ̀ṣọ́ lèmi. Ògbómọ̀ṣọ́, ibi tí wọ́n ti ń jẹ kàkà tó mú kọ yẹn gan, ìlú àwọn akíkanjú, ìlú Ṣọ̀úngunlọ́lá. Ajagungbadé là wà, Ajagungbadé ni wá. Ògbómọ̀ṣọ́ ó gba ìlú Ọ̀yọ́ àti oríṣiríṣi ìlú lẹ̀ nínú wàhálà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ tí ẹ lọ kàtàn dáadáa. Ògbómọ̀ṣọ́ èsèlú téèyàn máa fọwọ́ rọ́ sẹ́yìn ní gbogbo ìlú. Ẹ lọ Ògúnlọlá tó bá wọn ṣẹ́gun Dàgìrì, Ìdàgìrì ò bá pa ogun wọn run lọ́yọ̀ọ́ àti Ìbàdàn. Ògúnlọlá ló bá wọn ṣẹ́gun. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ tán, ẹ lọ kàwé tán dáadáa, ẹ dẹ̀ lọ béèrè tán. Àwa mọ́ lọ sit àwọn bàbá wa down pé ókè o, a fẹ́ gbọ́ ìtàn, bó ní ìtàn ìlú wa ṣe rí, bó ní ìtàn bíbà ṣe rí. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ tán, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ má bínú, ọmọ òsè tí kókù mọ̀ báyìí ẹ̀mí o. Mo ráta sí yín díẹ̀, ṣùgbọ́n mi ní bú yín, mi ní bú èbú torí mo gbà sẹ́ni kí n tó ṣe live yìí, so mi ní bú èbú rárá rárá. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ah, ó sì dùn mí torí mi fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n màá tag Bọ̀dá Ọládọ̀yìn Ọ̀dẹ́bọ̀wálé, màá tag wọn. Ṣé ẹ rí ẹ̀yin Lágelú, kẹ́ ẹ tó mọ gbé èèyàn sórí live yín àbí kẹ́ ẹ mọ gbé èèyàn wá tí òun sọ̀rọ̀, ẹ máa yẹ ọpọlọ wọn wò. Ẹ̀yin Lágelú FM, ẹ máa yẹ ọpọlọ àwọn tẹ́ ẹ bá ń gbé wá sórí show wò. Ẹ kàn mọ́ mọ́ gbé èèyàn wá just anyhow o. Ìkìlọ̀ ní fún yín, ẹ̀yin Lágelú FM. Tẹ́ ẹ bá fẹ́ kí bọ̀dá dárí pọ́n kán kó yín sínú yọ́yọ́, ẹ máa yẹ ọpọlọ àwọn tẹ́ bá fẹ́ gbé wá sórí kíní yín, ẹ máa yẹ̀ wọ́n wò o. If not, ẹ ti kó bá FM yín already o. Number one, wọ́n ti ń report page yín. Number two ni wípé iléeṣẹ́ yín gan-an ó ti ẹ ti kó bọ̀dá Adérípọ́n ti kó sínú yọ́yọ́. So ìdí nìyí, ẹ̀yin Lágelú, mo kọ́kọ́ fẹ́ fún wọn ní ẹ̀yin tẹ́ bá fẹ́ gbé wá sórí live yín, ẹ kọ́kọ́ mọ check brain wọn pé sẹ́ni tí brain rẹ̀ pé ni, tí èsì ẹni tí wọ́n tó ẹ pé ó sálárò àbí tí wọ́n wò kù. Ẹ̀gbọ́n àwọn kan fẹ́ tẹ́ pé wọ́n so ṣé ìmọ̀ wọn lápá lẹ́sẹ̀ wọn rí bẹ́ẹ̀. Ẹlòmíràn títí tó ẹ pé ọpọlọ rẹ̀ ti lọ o, táyé rẹ̀ ti làbà. Ẹ̀yin Lágelú lọ́rọ̀ yín bá wí, ẹ mọ yọ ọpọlọ àwọn tẹ́ bá mọ gbé wá fún tàbí ẹ kọ́kọ́ mọ yọ ọpọlọ wọn wò. Ó ti eyín bá wọn. Ẹnì kò wá lè mọ rí àwọn bàbá wa fín, àbí kó lóun fẹ́ rí ìtẹ́ Ṣọ̀ún fín, tàbí kóun fẹ́ rí ẹni ọba l'Ógbómọ̀ṣọ́. Ah, àyò tí ẹ kọ́ odidi ìtẹ́ Ṣọ̀ún, a sì bá yín wí, ẹ lẹ́bi, ẹ lẹ́bi rárá. Àwọn aráàta tó ń bú ìtẹ́ Ṣọ̀ún wọn lẹ́bi o. Ṣe mọ̀ pé àwọn aráàánú lè la fà gẹ́gẹ́ bí fans mi kan ṣe comment, àwa aráàánú lè la fà á la fún wọn lọ́rọ̀ sọ. Wọ́n ní tó ń gbá bá ṣe pé gbá ẹ̀ lámọ́ bá pè ká ní àwa gangan fún ọba wa lápọ̀nlé tó tọ́, gbogbo ohun tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ìgbà tí mo ṣe live níjẹta, ìsínà ìjẹta ọ̀hánà ìjẹta, wípé kí wọ́n dákun, kí wọ́n bá wa dáríjì, kí wọ́n bá kí bàbá bá wa kó fọwọ́ wọ́nú. Mo wá rí àwọn comment kan wípé àwọn ẹlòmíì kò sì tún ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí bàbá jù bẹ́ẹ̀ yẹn lọ. Má yẹn wá kọ́ bọ̀bọ́ yẹn wá comment, ọ̀rẹ́ mi ni, ó ní àǹtí Bùkọ́lá yẹn sọ fún yín, àti ìkó fálẹ̀ ifá ti ń ṣe, àti ìkó ifá ńlẹ̀ ifá ti ń ṣe. Ṣé bí wọ́n ṣe ń bú bàbá yín ló dáa? Tí wọ́n ṣe ń disgrace bàbá wa ló dáa? Ṣé ẹ mọ̀ wípé kìí ṣe bàbá Ghandi ni wọ́n ń bú fà? Àpèrè sọ gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, yálà ó wà l'abroad ni o, yálà ó wà ní London ni o, yálà ó wà ní Canada ni o, yálà ó wà ní Èkó ni o, wà ní ìlúkìlú tó bá wà ní Haúsá ni, àwa náà ń bú, kìí ṣe àpèrè sọ.
Ọmọ Ògbómọ̀ṣọ́ tí ò bá sọ̀rọ̀ pẹ̀lú tí Adárípọ́n sọ lánàá, ọmọ àlè ni, ọmọ àlè ni tí ò bá jáde wípé a kódà mo ní ẹni tó ṣe wípé fans bàbá ìmáàmù tọkàntọkàn ni, mo rí n tó kọ pé a olórí ibú lélẹ̀, kìí sọ ọmọ alálùbáríkà. Ó tiẹ̀ wá dùn mí ìgbà tí mo lọ gbá rìsáàcì lórí bọ̀bọ̀ yìí. Ọdẹ náà máa ń ṣe ń lé wọn, ọdẹ kìí sórí adé nílé wọn, wọ́n máa ń ṣọdẹ ńlé bàbá tó bí lọ́mọ ni, wọ́n máa lọ ṣọdẹ. Ẹrú náà máa ń jẹ́ fún àwọn ọba nílé wọn, ẹrú. Aláàjì, kò ní bàjẹ́ fún yín. Àìnú mi dùn pẹ̀lú tẹ comment yìí o, torí mo mọ̀ wípé ẹ fẹ́ràn bàbá ìmáàmù, ṣùgbọ́n torí wípé ẹ support nǹkan tí bàbá Adérípọ́n ṣe lánàá, Ọlọ́run jọ dáa fún yín, kò ní yẹ̀lẹ̀ fún yín àtàwọn ọmọ yín. Now, nínú ìwádìí mi, má padà gba call tó bá yà bọ̀ mi fẹ́ pẹ́. Nínú ìwádìí mi, ọdẹ náná máa ń ṣe ní family wọn, torí mo pa àwọn ará Ọ̀yọ́ pé à ìbámọ̀ jẹ́yìn ẹ̀yin tó ṣe wípé ní ọ́fíìsì lẹ ti gba certificate àtọ̀pá. Bàbá wa Ghandi, ojú gbogbo ọmọ ìlú náà ti gbọ̀pá àṣẹ, ojú gbogbo ọmọ ìlú náà ti gbọ̀pá àṣẹ, ojú gbogbo ọmọ ìlú náà sì ti gba certificate. Kéṣe pé lọ gbà ń kọ̀rọ̀. Gbogbo èèyàn wá ń sọ̀rọ̀, ọmọ Ọ̀yọ́ náà sọ̀rọ̀. Ta ní ọ́? Ta bàbá rẹ̀? Ta ló bí ọ? Ọ̀wá ń sọ̀rọ̀ sí tẹ sọ̀hún sọ̀hún sọ̀hún. Wọ́n ti ẹ̀kọ́ kọ sọ̀hún gan, ẹ̀rù òbọ̀ kọ sá kọ sá kàbàkàbà. Ṣùgbọ́n wọ́n ní wọ́n lọ́ọ́ di orí. Nínú ìwádìí mi, wọ́n lọ́ọ́ di orí torí wípé ẹ̀gbọ́n ẹ̀ kásán, wọ́n ní wọ́n na aláboyún kan náà ní Èkìtì, ní Àkúrẹ́ lọ́jọ́sí. Ọmọ Èkìtì lẹ́ni yẹn. Wọ́n nínú ọjà ni wọ́n ti gbá létí toyúntoyún. Ṣé ẹ ti mọ̀ pé ní tí ò bá lọ́ọ́ di orí ọwọ́ àmọ́lóyún ọlọ́ọ̀nà? Ṣé ẹ ti mọ̀ pé lẹ́yìn ti lọ́ọ́ di orí ọ̀rẹ́ di? So ìdí nìyí tí ọ̀rọ̀ bọ̀dá Adérípọ́n kò ní dùn wá pọ̀. Èmi ò ní gbé píṣọ̀ wọn wá. Ẹ jọ̀ọ́, bá mi share live yìí kó lọ fà. Mo fẹ́ kó ka àwọn ọmọ Ọ̀yọ́ lá. Ṣé ẹ rí? Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ní tí ò yé yín lónìí, màá fi yé yín. Ṣọ̀ún èsè àrífín ìtẹ́ Ṣọ̀ún èsì ṣe ìtẹ́ rádaràda tí ẹ kàn lè mọ́ yọ ẹnu sí. Àti ẹ̀gbọ́n wọn lè ṣe mùsùlùmí, èsè kìrìsìtẹ́nì, ọdẹ́bọ̀wálé. Àwọn bàbá yín mọ́ lọ ṣọdẹ, wọ́n lọ ṣọdẹ láti pa ẹran táwọn orí adé ọ̀jẹ̀. Orí adé ọ̀hún ló wá fẹ́ mọ́ sọ̀rọ̀ sí. Ẹni tí ò sì nírú ẹni ni kò lè mọ ìyẹn. Tó bá nírú, tẹ́ bá nírú bàbá Ghandi lọ́ba ní Ọ̀yọ́, ẹ ní mọ̀ sẹ́nu wàsàwàsà. Ṣùgbọ́n torí pé ẹ nírú ọba tá a ní, tẹ́ bá tẹ̀ wá lẹ́ẹ̀jọba ọ̀hún, ẹ gbé ọba tẹ́ bá fẹ́ jẹ, ẹ gbé kalẹ̀, ká wá gbé ọba bàbá Ghandi kalẹ̀, ká wá fi ẹ tẹ̀ ẹ lè fi kú wí oorun láyé. Ẹni tó juni lọ́lẹ̀ junu nínú bàbá Ghandi, kẹ wá lẹ fẹ́ fi wé ọba tẹ́lẹ̀ ń jẹ òun náà lọ́dọ̀ wá lára yín. Àá, tí wọ́n bá tẹ̀ wá gbéṣẹ́ fún ọ tán, fún ọ lówó, ó fi làákàyè kún. Flag nìkan kọ́ inside Ògbómọ̀ṣọ́, flag nìkan kọ́, kìí sọ̀rọ̀ orí kínní. Nǹkan kan wà tó jẹ́ pé lọ́ndà péjì yẹn, ẹ lọ tẹ̀, tẹ́ bá ti tẹ̀, wọn ní rí live ṣe mọ́. Kódà tí wọ́n bá ṣe post nǹkan báyìí, èèyàn tẹ́ni ò ní rí ní kíni ó ṣe alẹ́ tó yàn ẹ̀. Flag page, flag nìkan kọ́ inside Ògbómọ̀ṣọ́, kìí sọ̀rọ̀ flag, ọ̀rọ̀ flag nìkan kọ́ yàn. Ó ti kó bá Lágelú FM page pátápátá pátápátá. Mr. Abdulrafiu Balógun, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ tí bọ̀dá Adérípọ́n sọ lánàá? Ṣùgbọ́n nǹkan tẹ́mi mọ̀ ni wípé ẹni tí ò ní irú ẹni kò lè mọ iye ẹni. Nǹkan tẹ́mi fẹ́ sọnù, ẹni tí ò ní irú ẹni kò lè mọ iye ẹni ni. Ẹ mọ̀jà sọ̀tàn, torí tá a wá la fẹ́ sọ̀tàn bẹ́ẹ̀ ṣe ń jọba lọ́yọ̀ọ́, inú yín ọmọ bàjẹ́. Ṣùgbọ́n àwọn ò ní sọ torí wọ́n kọ́ wa ń lére, a ní sọ̀tàn yín. Ṣùgbọ́n nínú iṣì gan tá a bá gbé kalẹ̀, tá a gbé kalẹ̀, ká ní ká sà ká dálẹ̀ ká tún sà. Ṣọ̀ún Ògúnlọlá lọ gba gbogbo yín lọ́wọ́ ìdágìrì. Ìdágìrì ọba ti pa yín tán lọ́yọ̀ọ́, mélòó lára yín? Tí wọ́n bá ṣe pé bẹ́sẹ̀ mọ́tò ńlẹ̀ Yorùbá ni, Ṣọ̀ún Ògúnlọlá ló yẹ kó mọ jẹ́ first class ọba. Ṣọ̀ún Ògúnlọlá ló yẹ kó mọ jẹ́ first class ọba. Wọ́n wá ní torí wípé bọ̀dá Ọdẹ́bọ̀wálé, wọ́n ní torí wípé wọ́n sá lárò pé wọn ò wá òkè dáadáa, pé gbogbo èèyàn náà mọ́ ń sọ̀rọ̀ sí, kódà wọ́n náà sọ̀rọ̀ sí president, president orí kankan ṣe sí. Tí wọ́n bá ń sọ̀rọ̀ sí president, mọ́ lọ sọ mọ́ ta sí ọba ìlú tiwa. Tó o bá ṣe ọ̀tẹ̀, kọ́lá tẹ bá gbowó fún ọ táwọn kan lọ bọ̀ọ́nú wípé kó sọ̀rọ̀ sọ́ba wa, ọ̀tẹ̀. Ẹ jẹ́ n fi nǹkan kan yé wa, kí n sọ nǹkan kan fún wa tí ò yé wa lónìí, tí ò yé wa, ẹ jẹ́ n fi yé wa lónìí. Lọ́jọ́ tí bàbá kúnlẹ̀ fún bàbá Adébóyè, mo ti sọ ten to that number ní orí péjì mi. Bàbá ò tí ì gbé adé lórí báyìí tí wọ́n fi kí bàbá Adébóyè. Ẹ sì má jẹ́ ká gbàgbé wípé ọmọọṣẹ́ bàbá Adébóyè, wọ́n practice, wọ́n ṣe pásítọ̀ lábẹ́ wọn ni. Wọ́n ń ṣe pásítọ̀ lábẹ́ bàbá Adébóyè kí wọ́n tó jọba gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ sí ọ̀gá. Ẹ dákun, sí bàbá nìkan náà kọ́kọ́ kúnlẹ̀ níwájú náà tí Ọlọ́run ni tó ti wá le tó lè. Bàbá láàfin yín ọ̀hún gan, wọ́n kúnlẹ̀ nu ṣọ́ọ̀ṣì, àwọn náà máa kúnlẹ̀ níwájú pásítọ̀. Aláwọn fídíò, aláwọn fọ́tò yín kí wàá lẹ fẹ́ sọ fún wa? Ẹ wá ládìí ẹ̀gùn ni odidi ọba dé. Ṣùgbọ́n ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ bá parí o, èmi náà ní irun lórí púpọ̀ bọ̀ kése ti irú bọ̀dọ̀ Ọdẹ́bọ̀wálé. Ó dàbí pé àwọn tó bá wọn fárun wọn, wọ́n ti fá gbogbo ọpọlọ àti làákàyè wọn mọ́. If not, kéèyàn wá bá bọ́ sórí péèjì kó mọ sọ̀rọ̀ sódìdí ọba bá kọ́dà baálẹ̀ èèyàn gbọ́dọ̀ sọ sí i. Atọ́kùn tó tún wá gbé wá sórí ètò náà, ẹ̀yin náà ò lè pa wọ́n lẹ́nu mọ́. Ẹ̀yin náà ṣe hàn án, ṣé lóòótọ́? Ṣé ẹ mọ̀ yí báyé yín wọ́n fẹ́ bàjẹ́? Lágẹ̀lú FM yín náà fẹ́ kó bá, torí orí ètò yín ni wọ́n ti sọ. Ẹ má jẹ́ ń tàn yín, ìtẹ̀sọ̀ wọn èsè ìtẹ̀tẹ̀yàn máa rí fífa kẹ́ ẹ lọ sí agbẹjẹmọ́wọ́. Ìtẹ̀sọ̀ wọn èsè ìtẹ́ rádaràdà àbí wípé tẹ́nìkan kàn lè mọ́lé wúyọ́ sí àbí kó mọ sọ̀rọ̀ sí. Adé ẹ̀gùn ní adé adé páálí. Wọ́n ní bí bọ̀dá Adérípọ́n bọ́n ṣe mọ́ ń ṣe nu pé kódà títí aláboyún tí wọ́n gbá létí lọ́jọ́ sí ọmọ Àkúrẹ́, pé kódà wọ́n jẹ lọ torí pé wọ́n jẹ́ lọ́ọ̀yà, kódà kọjọ́ ọmọ gọ́fúnà. Èyí tó sọ yìí ò ní sọrú ẹ̀ mọ́, kó jọ́ ọmọ gọ́fúnà. Àwọn èfi àwọn bàbá wa ta yín. Ará ẹ̀yin ará Ọ̀yọ́, nígbà wọ́n jáde sí ọ̀rọ̀ Aláàfin ní TikTok ń jó ni tí wọ́n ń sọ̀rọ̀ Aláàfin, àwa náà ń bẹ lára àwọn tó sọ wípé ó yẹ kẹ́ mo sọrú ọ̀rọ̀ báyìí lọ́nláì. Bàbá tiwa lẹ wá wò wípé kẹ́ mọ́rọ̀ rẹ̀ sáà mọ bẹ́ẹ̀ ń disgrace ọ̀rọ̀ yín ní TikTok ní gbogbo ẹni àbẹ́ ẹ̀ lọ TikTok kẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ láìfù yín bẹ̀ yẹn. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ má bínú, ọmọ òsèlú kókù mọ́ bá yẹ. Àbí bíi pé gbọ̀rú ẹ̀rì kéèyàn sì bọ̀ sórí láìfù kó mọ sọ kẹ́tẹ̀kẹ́tẹ́. Wọ́n ní páàgùn mọ́ ń gùn ni nínú ìwádìí mi, kìí ṣe mùsùlùmí, kìí ṣe kírísítẹ́nì, oníṣẹ̀ṣe ni, pé páàgùn tó bá ti wá dé sí wọ́n á máa ń gùn, máa ń sọ̀rọ̀ sí gbogbo èèyàn anyhow, àti pé nítorí pé ó jẹ́ lọ́ọ̀yà, kò sẹ́ni tí ò lè bú, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Tí wọ́n bá ń tọ̀ ọmọ tán rẹ̀, Ọdẹ́bọ̀wálé, Ògbómọ̀ṣọ́ náà pé bí wàláì ọlọ́ Ògbómọ̀ṣọ́ ni. Gbogbo rádaràdà tẹjọ́ ń ṣe lọ́yọ̀ọ́, ẹgbẹ́ mọ́ lọ́yọ̀ọ́. Ẹ má dé Ògbómọ̀ṣọ́ o, ẹ má dé Ògbómọ̀ṣọ́, torí tẹ bá dé Ògbómọ̀ṣọ́, ẹ tẹ̀ ní títẹ́lẹ̀ tẹ̀ tẹ́tẹ̀ tẹ́tà tẹ́tẹ́ dì. Àwọn ò ní bú àwọn bàbá yín torí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ẹ lọ béèrè ìtàn. Mr Francis, ẹ mọ̀ bá a jà sí i, Ó ní kò sí nǹkan tó Ògbómọ̀ṣọ́ lè ṣe. Ẹ má bá a jà sí i, ẹ má bá a jà sí i. Ṣèbó ní kò sí nǹkan tá a fẹ́ ṣe ni. Ẹ má bá a jà sí i. Ẹjọ́ mọ bragado online rẹ̀ ní Facebook ẹ̀, ṣèbó lọ ní péèjì ẹ̀ fúnra ara rẹ̀ ti fi ń bragado, fúnra ara rẹ̀ ni ó wà sí social media báyìí tí ó wà mọ́ bẹ̀bẹ̀. So ẹ má bá a jà sí, ẹjọ́ bragado. Ẹ jọ̀ọ́, ẹ bá mi like, share and comment. Mr. Ọlásùnkànmí, ẹ káàsán. Wàláì, ọlọ́ngbọ́, àwọn tí ó bá bẹ̀bẹ̀ ni ló pọ̀ jù. Ṣé rí nǹkan tí kàn mọ́ dùn mí ni wípé tí àwọn èèyàn bá ń ṣe títí wọn, àwọn èèyàn kì í kọ́ṣe wọn. Ìgbà tí eṣinṣin tó bá ń jẹ elégbò, àwọn èèyàn kì í lo. Nígbà tí eṣinṣin bá wá tẹ́lẹ́gbò bá pe eṣinṣin pa báyìí, èyí pọ̀ o, torí Ọlọ́run ẹ̀ sì ló tọ́lọ́run mọ́ ńlá ẹ̀ ló ti kúnlẹ̀ àbíamọ. Ṣùgbọ́n ní ìsìn tí ń sọ̀rọ̀, inú àwọn blogger kan dùn, àwọn outsider blogger náà inú wọn ń dùn pé wọ́n sọ̀rọ̀ sí ọba Ògbómọ̀ṣọ́. Àbí gbogbo yín náà lẹ́ẹ̀bà ké nígbà tí wàhálà rẹ̀ bá dé fún ọmọdé búròkò ní wọ́n ń bojú wẹ̀yìn báyìí pèsè ròkò sí òòjọ́ kọ́ lolúwéré panẹ̀ à ìtẹ̀sán, òòjọ́ kọ́ lolúwéré máa ń pààyàn tó ti yé wa báwọn. Mr. Francis, ẹ mọ̀ bá a fà ó ní kò sí tí wọ́n ṣe, yóò rò pé bíi títa láboyún tó gbá létí lẹ́kìtì ni ó pè. Kọ́dà gbogbo yín góòtù padà bá bẹ̀bẹ̀ pé ẹ sì dákun kẹ́ ẹ ṣàánú rẹ̀. Apàṣẹ káàbọ̀. Facebook ti fi ń bragado mẹ́ta padà gbà lọ́wọ́ ẹ̀ ló bá tán. Èyí tún kọ́. Ṣé ẹ rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ó ní nǹkan tí àwọn èèyàn kan comment lánàá nígbà tí mo post kinní yẹn. Àwọn èèyàn sọ pé ẹ Bùkọ́lá Ògbómọ̀ṣọ́ ò ní ìdẹ̀ bọ̀bọ́ yìí ò wọ́ ti page ẹ pé kò post ẹ̀. Mo ní láti post ẹ̀ fún àwọn some reason kan. Number one reason ni pé ìgbà tí ọ̀rọ̀ ṣẹ́yìn ṣẹlẹ̀ tí ẹnìkan fẹnu já wáyà, ìgbà tọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ ṣẹlẹ̀ ńgbà yẹn sẹ́yìn pé kò sí èyí tí ò sọ̀rọ̀ nínú wọn, gbogbo wọn fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ pawó online. Ìgbà mo mọ̀ọ́mọ̀ post ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn lánàá ni torí pé mo gba a low message látàlẹ́ àná. Ṣó ti eyín bẹ́yẹn? Mo mọ̀ọ́mọ̀ post ẹ̀ ní fún gbogbo ẹ̀yin tí ò yé, torí ìgbà tá a bá bẹ̀rẹ̀ ní ìsìn àwọn ará Ọ̀yọ́, ìgbà náà ni wọ́n ní pẹ́pẹ́sẹ́ o, kí ló ṣe tó tó lè? Ṣùgbọ́n wọn ò ní kọ́ṣọ̀ ọmọ wọn sálẹ̀ lẹ́nu gbọ́dọ̀ jẹ́ pé ihò léèsì léèsì owó náà fi jó ẹnu rẹ̀ ńgbà kéke tó yẹ pé kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Mr. Olani, you are welcome, sir. Tó ṣe pé kò sẹ́ni tí ò lè bú, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Ẹ mọ̀ wípé ẹni tó bá ní pàgùn yóò mọ̀ gún ni, kì í sáà mọ̀ wí, kì í sáà mọ̀ kà bí ẹyẹ bákà. Ẹni tó bá sì fi ẹyẹ bákà, kí lorúkọ ẹyẹ tí wọ́n kà nínú ilé báyìí náà tẹ́ bá fi sọ́lé? Mo ti gbàgbé orúkọ ẹyẹ yìí. Ayé kò tọ́. Ẹ jẹ́ n sọ àṣírí kan fún ẹni tó bá fi ẹyẹ ayé kò tọ́ ṣiṣẹ́ fún nípa sọ̀rọ̀sọ̀rọ̀. Tí wọ́n bá fi ẹyẹ ayé kò tọ́ ṣiṣẹ́ fún, kò sí tí ò ní lè sọ. Tí ó fi wá sì sọ gan kò ní mọ̀. Torí ẹyẹ ayé kò tọ́ ń bẹ́ẹ̀ nù nǹkan tí wọ́n fi sí gbẹ́rẹ́ fún létè. Yóò wá máa kà, yóò wá máa sọ tí ò yẹ kó sọ. Àsìkò ìgbà tó yẹ kó dákẹ́ gan kò ní dákẹ́ tí ó fi sì sọ. Tẹ́ẹ̀sì mọ̀ pé ayé ti dáyé social media. Òun ti sọ̀rọ̀ nísìn, ó tún wá ń bragadó pé kò sí tí wọ́n ṣe fóun. Ṣùgbọ́n nígbà tó gbé bá regbé tẹ́gbèrègbè, tí wọ́n bá ń fi tí wọ́n bá wá tí bá ń kẹ̀sìn ìwọ́wọ́ rẹ̀, ìgbà yẹn wọ́n àwọn sọ pé ẹ̀yin Ògbómọ̀ṣọ́ ẹ̀ sì ti torí Ọlọ́run kí wọ́n ló tẹ́lẹ̀ ẹ̀ sì dáríjìn Ọ̀yọ́ State kan náà ni wá. Wàláì Ọlọ́run, gbogbo ẹni tó bá bẹ ọba Ghandi lórí ọ̀rọ̀ Débọ̀wálé, ẹ má jẹ́ sọ nítorí yẹ kí n tí ò yẹ kí n sọ fún yín. Kò rí nǹkan tó ṣe Mr. Ajani, you are welcome. Kò rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀, kò rí gẹ́gẹ́ bí nǹkan tí ò dáa. Ó rí ọ̀rọ̀ tó sọ yẹn bíi pé nǹkan tí mo gbowó fún ni tí ó sì ní kí n sọ. Nínú ògbòye mi gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀, bíi pé èèyàn gbowó fún yàn pé lọ embarrass ẹni báyìí tó dẹ̀ ṣiṣẹ́ tó jíṣẹ́. Ṣùgbọ́n gbà tí ìyá rẹ̀ bá dé tí bá ń jìyà rẹ̀, yóò padà kà ẹ, yóò padà kà, yóò kà. Ilé mi ṣe máa ń sọ pé téèyàn bá tarẹ́ ẹ̀ lẹ́ni lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n mọ́. Bàbá Ghandi nìkan kọ́ ló kọ́kọ́ kúnlẹ̀ níwájú pásítọ̀. Kìí ṣe bàbá Ghandi nìkan ló kọ́kọ́ kúnlẹ̀ níwájú ìránṣẹ́ Ọlọ́run. Kí wá ló dé tí wàhálà pọ̀ tó lè tí gbogbo yín wá yọ sùtù ètè tó wá ṣe pé ẹ̀tẹ̀ wá ní ìrònú mi ẹ̀ ní ọ̀rọ̀ mi tẹ́ fẹ́ sọ mọ́ àfọ̀rọ̀gbòmọ̀ṣọ́ a sì bá yín wí. Nígbà tó ṣe pé àwa gangan tá a lọ bá ọ̀pọ̀ nù wa àmọ́ iye ọba tá a ní. Mo ní màá kan ní Oǹdó tí wọ́n bá pè mí bá ọ́sáìdì náà wà, wọ́n ní Bùkọ́lá ẹ̀ mọ iye ọba tẹ́ ẹ ní, ẹ mọ iye ọba tọ́lọ̀ fún yín l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ mọ yìí pé tó bá ṣe pé irú ọba yìí làwọn ní, inú àwọn ọmọ dùn, àwọn ọmọ gbé ọba wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni. Ọdẹ́bọ̀wálé ṣé bá tẹ̀ wá sọ wípé wọ́n wá ṣiṣẹ́ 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 fún yàn, kò wá yẹ kó kọlù Ògbómọ̀ṣọ́. Lọ bèrè lọ́wọ́ àwọn tó kọlù Ògbómọ̀ṣọ́ lánàá. Tẹ́ ẹ̀ bá máa ń gbọ́ tàn, ẹ lọ kà tàn. Ògbómọ̀ṣọ́ kìí ṣe ìlú téèyàn máa rí fín rárá. Ìlú àpọ́nlé, ìlú àyẹ́sí àti ìlú akíkanjú nílùú Ògbómọ̀ṣọ́. Ẹni tí ò bá mọ̀ kó lọ mọ̀ dáadáa. Àwọn ò ní bú àwọn bàbá yín o, ṣùgbọ́n Adébọ̀wálé abun ọlélẹ̀ ọjọ́kọjọ́ tó o bá tó sọ̀rọ̀ sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ò ní ṣerú ẹ̀ mọ́. Gbogbo táwọn bàbá yín la mọ̀, ṣùgbọ́n àwọn ò ní sọ torí ọmọ tí wọ́n kọ́ lére làwa. Kò sí tàn bàbá yín kankan lọ́yọ̀ọ́ tá a mọ̀. Àwọn bàbá tí wọ́n sì disgrace ara wọn ní social media. Ẹ lè dé TikTok kí wọ́n máa sọ̀rọ̀ wọn, kí wọ́n máa bú wọn, kí wọ́n máa yẹ̀yẹ́ wọn rárá. Ẹnìkan ni mo fẹ́ send fídíò yẹn sí, tí n bá sì ti send ẹ̀ sí wọn, akíkanjú kan ní lọ́yọ̀ọ́. Tẹ́ ẹ rí nǹkan ọmọ yín ṣe o, torí nígbà tá a bá ń jáde fáwọn bàbá yín tẹ́ ẹ wà ní wípé kinní kan. Mr. Akintola, you are welcome. Good afternoon, sir. Tí wọ́n bá tẹ̀ pé èèyàn lẹ́lẹ́nu yẹ̀yẹ̀, kódà kí wọ́n tẹ̀ gbowó fún yàn pé lọ bá wa bú lágbájá, téèyàn wà ní ìrò lẹ́ẹ̀mejì pé odidi ọba ìlú òní màá wá sọ̀rọ̀ sí. Ṣùgbọ́n téèyàn bá ti gbowó tí ọ̀yẹ́ kọ́ gbà, ẹ mọ̀ pé Júdásì náà gbowó tó padà bànú jẹ́, tó padà pokùnso lọ́jọ́ sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ Kírísítẹ́nì, ẹ mọ̀ pé Júdásì gbowó tó padà fi pokùnso ni. Wọ́n bá tẹ̀ wá bí ọ̀sẹ̀ ṣébi ti ọba Ghandi ni. Ó yẹ kó sọ fáwọn tó ń bí ọ̀sẹ̀ wípé àà ẹ mọ̀ràn mi ń ṣẹ́dé tòrutòru. Àwọn ò ní ṣépè, a sì ní bú yín. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ kìlọ̀ fún ọmọ yín Ọdẹ́bọ̀wálé tó rán lọ́dẹ ẹrú àtọdẹ ìní ọmọ ṣe ń lù nílé wọn ṣẹ́ fi máa ń pẹran fáwọn ọba. Kò sádẹ́nu ọkọ rẹ, kò sọ́lánú ọkọ rẹ, dábàá nípa ọmọ ọlọ́lá ni ọ́, kò sí kankan bẹ́ẹ̀. Mr. Adéjùmọ̀, wọ́n tẹ̀ tí ń káàbùkù lọ́wọ́lọ́wọ́ báyìí inú ìwádìí mi lọ́sàn-án. Gbogbo bragado sí bragado lórí Facebook, àwọn tó ràn yóò padà jẹ́wọ́, yóò kà báyìí ní gbẹ̀yẹ bá kà. Ẹ̀yin ẹ mọ̀ wòran, ṣé ẹlẹ́ẹ̀ni gbọ́n ni ẹ padà gbọ́n lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Tí bá tiẹ̀ pèèyàn lẹ́lẹ́nu yẹn wọ́n ń pamọ́. Tí wọ́n bá àwọn iṣẹ́ kan wà jẹ́ pé tí wọ́n bá fún yàn lówó, tí wọ́n bá rán yàn, èyí ojú ẹsẹ̀ lóyún ní ẹ mọ̀ ràn mí, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni, ẹ mọ̀ ràn mí.
Ah. Ànípẹ́ lórí ètò, mo ti sọ pé ànípẹ́, honestly, mo ti láànípẹ́. Ṣùgbọ́n Ọdẹ́bọ̀wálé, last one lélẹ́yìí o. Tí wọ́n bá ní kó o jíṣẹ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, sọ fún wọn pé kán mọ̀ràn ṣẹ́dé tòrutòru. Ìtẹ́ Ṣọ̀ún èsè ìtẹ́ àrífín, ìtẹ́ Ṣọ̀ún èsè ìtẹ́ àbùkù. Ah, tẹ́ bá wá ní bàbá ẹlẹ́bẹ̀ẹ́sẹ̀ bíi ti ọmọ kékeré wá ní kó wá gbẹnu akátá rẹ̀ wá ní lọ́ọ̀yà ni mí, ní bá rí Ṣọ̀ún ń bà lọ́wọ́ tó tẹ̀ tí ìrojú olóró sí ná. Bóyá kẹsẹ̀ jọ invite yín papọ̀ àti bàbá ọba wa Ghandi, àti pé o tiẹ̀ lò level ẹ lò sọba wa, níbo ni wà tọ́ba wa ti fẹ́ ríra débi wípé yóò ọ̀nà wọ́ sọba odidi ọba tiwa, bólẹ̀ ti fẹ́ ríra? Kèmọ̀ ṣe baálẹ̀, kèmọ̀ ṣe àwọn ọba jákujàku, kèmọ̀ ṣe àwọn ọba tẹ́mọ̀ lọ́ọ́ ganu. Ó sì pé bàbá wọn sì wà ná, ó sì pé ọba Ghandi wọ́n sì wà ná. Wà ní tí bá rọ́ba Ghandi à ọba sọ̀rọ̀ yìí náwó sí ni. Ó dìgbà náà nà ẹ̀kọ́ òfojú múmu hàn. Ìgbà tó bá dìgbà náà, ká wá wò bọ́yá ọ̀nàwọ́ sí wọn àbọ̀ ní náwọ́, torí mo mọ̀ wípé bí ògiri ò bá lanu, aláǹgbò lè wọbẹ̀. Ò lẹ́bi, ò lẹ́bi. Àwa tí a mọ iye ọba wa ló jẹ́ kó mọ̀ sọ kàntàkàntàn. Tó bá ṣe wípé àwa gangan ti mọ iye ọba, bàbá àwọn Almaroof Ọ̀yọ́, ẹ bá ọmọ yín wọ̀ dáadáa. Ẹ̀ẹ̀kan wọ́n nílélẹ̀, ẹlẹ́ẹ̀kejì báyìí, àwọn bàbá yín lá ni wọ́n gba wòtòwòtò. Ẹ mọ̀ ní àmọ̀tán yín o, àmọ̀tán yín lọ́yọ̀ọ́ dáadáa. Àṣìkéré Ọ̀yọ́ làwa náà ti lọ skul, àkéré àmọ̀tán yín lọ́yọ̀ọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n tẹ́ bá fún àwọn ọmọ yín lówó wípé lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, kán tètè lọ dá owó Júdásì, kán lọ dá a padà. If not, wọ́n á tẹ́. Àwa ti ẹ̀ dúpẹ́, adúpẹ́ ti wà. Ọba wa wọ̀ pẹ̀bí, ọba wa wọ ìpẹ̀bí àkọ́kọ́ nù. Ojú gbogbo àwọn aráàlú ni bàbá ti gba ọ̀pá àṣẹ, ojú wa ni bàbá ti gba sàtífíkẹ́ẹ̀tì. Àwọn ọ̀gbánú àgbánú ọ́fíìsì. Ẹ mọ̀ kẹnu bọ̀ wá lẹ́nu o, ẹ mọ̀ kọnu bọ̀ wá lẹ́nu wọ́n nínú o, ẹ mọ̀ kọnu bọ̀ wá lẹ́nu o. Ẹ ṣọ́ ara yín lọ́yọ̀ọ́, ẹ mójútó ohun tí ń ràn yín àti ìsàlẹ̀ Ọ̀yọ́ àtòkè Ọ̀yọ́. Ẹ bá ọmọ yín wọ̀, bàbá Mọ̀rúfù, ẹ bá ọmọ yín wọ̀ dáadáa, ẹ bá wọ̀ gidi. Àwọ̀ ẹ kọjá yìí wà wọ̀ èsì ìtọ̀yàn, ṣùgbọ́n tẹ́ ẹ bá tọ́ wa l'Ógbómọ̀ṣọ́, ẹ kàn dénú yọ̀. Ẹ bá tọ́ wa, ẹ kàn dénú yọ̀. Lágẹ̀lú FM lẹ́ẹ̀kan sí i, ẹ mọ̀ yẹ ọpọlọ àwọn tẹ́ bá fẹ́ gbé wá wò. Ẹ yẹ ọpọlọ wọn wò dáadáa o, pé sọpọlọ wọn pé, tọpọlọ wọn tó ti tutù, ṣé ìsọpọlọ tó ti fi gbálẹ̀ tó ti eyín bá. Ẹ ṣe sùúrù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ìwọ ni nọ́mbà tó kọ nọ́mbà tó. Nọ́mbà tẹ́ fi pè nu 081 60 68. Ẹ ṣeun gan wa. 60 68 64 41, number to call, number to call. Ẹ̀yin tẹ́ ń béèrè number to call o. Ah, Ọlọ́run o, ga o. Ọmọ oko Ògbómọ̀ṣọ́ là wà.
Gẹ̀ràn kinní kan kò kàn yín, kò kàn yín. Ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ gidi là wá, tinútinú, tẹ̀yìntẹ̀yìn. So ti ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, nọ́mbà mo ti fi síbẹ̀ yẹn kí n tó end live o. Bóyá ẹnì kan tẹ́ fẹ́ sọ, 08160686441, nọ́mbà tó kọ́ ọ̀nù, 08160686441. Ọmọ Ògbómọ̀ṣọ́ gidi làwọn, ọmọ Ògbómọ̀ṣọ́ tọkàntọkàn. Ẹnìkan tiẹ̀ message mi, ẹ̀rín pa mí. Ẹnìkan message mi lálẹ́ àná, ẹ àbídájí, ẹ̀jẹ̀ bá náwó fún àbídájí náà lè mọ̀ ṣe ṣóò ni. Hello, ẹ káàsán.
Hello, sister, ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ takuntakun.
Yes sir.
Ògbómọ̀ṣọ́ gbè yín o.
Àmín.
Ẹ ní kẹnugbó bí ọwọ́ o.
Àmín.
Ẹ máa mọ̀ sọ ni o.
Àmín.
Gbogbo àwọn alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ á tì yín lẹ́yìn.
Àmín.
Ẹ dẹ̀ ní ṣubú, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí.
Àmín.
Ẹ orúkọ tèmi ni Ọládùnní Balógun látẹ̀kọ́.
Okay sir, you are welcome sir.
Ẹ adúpẹ́ tá a bá nírú ẹ̀yin báyìí, tá a bá pọ̀, tá a pọ̀ báyìí, tá a ń jà fún ẹ̀tọ́ wa l'Ógbómọ̀ṣọ́, a ní máa ní ìṣòro kankan.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń dákẹ́. Èmi gángan bí ẹnìkan, mo fẹ́ jáde sọ̀rọ̀, but nínú especially irú ọ̀rọ̀ imam, mo fẹ́ jáde sọ̀rọ̀, but torí pé mo ní àwọn ọ̀rẹ́ tó pọ̀ nínú nínú Islam.
Thank you, my sister.
So mo ní àwọn ọ̀rẹ́ tó pọ̀ nínú Islam. Mo dẹ̀ ní àwọn ọ̀rẹ́ tó pọ̀, àwọn ní àwọn mọ̀lẹ́bí tó jẹ́ mùsùlùmí tó ń fún mi ní oore ọ̀fẹ́ tó jẹ́ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Likewise, èmi náà a ní mùsùlùmù.
Bó dẹ̀ ṣe kó rí bẹ́ẹ̀ kọ́ lórí. Àwọn náà sì wá jáde ńsìn tó jẹ́ kí àwọn aráàta kan máa gùn.
Honestly, time yìí, ó ní ẹnìkan comment lánàá sà pé àwa la fún àwọn aráàta ní ayọ̀ láti máa sọ̀rọ̀ sí ìtẹ̀sán.
Òun ni Àmọ̀tẹ́kùn kọ́ jáde, ó kọ́ nísìnyí, ó ní kí ni tòun ń bẹ̀, ṣé ò ní part bẹ́ẹ̀ ni? Ó ní part bẹ́ẹ̀, gbogbo àwọn part, ok, sáì sẹ́yìn take tí ẹ olórí náà take, ó yàtọ̀ sí tiẹ̀. Ó yàtọ̀, gbogbo ẹ̀ là ń rí. Kó ṣe pé àwa ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ni, ọmọ tálásà ni mí, ọmọ tálásà ni mí.
Ah, ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ náà.
Láti sọ̀rọ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀ láti sọ̀rọ̀. Gbà tó bá tó ẹ̀, gbogbo a máa jáde lẹ́yìn kọ̀ọ̀kan, a máa bójú wọn jẹ́. Gbogbo àwọn tó yẹ kó bójú wọn oníṣọkúsọ yẹn, á bójú wọn jẹ́. Ó kù díẹ̀. Ọ̀rẹ́ mi kan jáde ní nǹkan bíi 3 months ago. Ó sọ nǹkan, mo wí àyè not yet láti sọ̀rọ̀. Mo pè lórí fóònù pé ó kù díẹ̀, ó kù díẹ̀, máì ti sọ̀rọ̀, ó kù díẹ̀. Bọ̀ torí pé a ti wọnú ara wa gan-an, a ti wọnú ara wa gan-an, àdẹ̀fẹ́ kó jẹ́ pé ìjà ló máa ṣẹlẹ̀.
A ti dán ọmọ ìyá.
Ìgbésẹ̀ tí kábíyèsí gbé àti ọmọ ìyá ni wà. Ìgbésẹ̀ tí kábíyèsí gbé, ìgbésẹ̀ tó dáa, ìgbésẹ̀ akínní. Ọ̀rọ̀ yẹn mo sì tọ́nu sọ ní skul mi láàárọ̀ yìí pé, I mean, báwọn ṣe ń gbé táwọn náà bá sí Kìrìsìtẹ́nì Ògbómọ̀ṣọ́ bá gbé bẹ́ẹ̀, gbogbo ẹ̀ á bọ́ sínú ọ̀nì.
Nǹkan ti dàrú.
Á dá wàhálà lẹ̀, á ti dàrú, bọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run Elédùmarè ló jẹ́ ó kó sí gbogbo àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì l'Ógbómọ̀ṣọ́, ó kó sí wọn nínú, kò jẹ́ kí wọ́n ti ẹ̀rí àti lọ títí lórí ọ̀rọ̀ yẹn. Ṣé àwa gbọ́ débi pé àwọn ọ̀gá tá à ń ṣe ni? A máa ẹ máa ẹ máa ẹ máa ìgbà tí bàbá Jímọ̀ bá bẹ̀ lánàá, ṣé wọ́n bí aláyẹ ìbọ̀dì dáadáa kó jáde kó ló kó fẹ́ ta fún yóò sì máa mọ̀ wá ti sọ̀tẹ̀ náà.
Ah, èmi náà wọ́n sọ times to that number ipe ṣẹ̀ṣẹ̀ ìrántí jọ wọ́n lọ sí chọ́ọ̀chì orí òkè.
Bẹ́ẹ̀ ni làá gbọ́ church olókè, àìmọye church bẹ́ẹ̀ tí kábíyèsí dá sọ̀rọ̀.
Ẹjá gbàgbé rẹ̀. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní wípé alọ́ba gidi.
Ẹ dáàbò ọ̀gbọ́n náà ti ṣọba wa fún wa. A lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn kọ̀ fẹ́ lọ́wọ́ sí láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣe kíní kánífà tó ń ṣe lọ, wọ́n kó ipa takuntakun kọ́nà ilé ìdúró rẹ̀ bá mi ṣe àlékún orí fún gbogbo wọn.
Àmín.
Kí ilé àtọ̀nà wọn má dàrú. Inú wa dùn, gbogbo àtàwọn àlékún, inú wa dùn gan sí kánífà yẹn tó bá ti mo promise lọ́dún tó ń bọ̀ lágbára Ọlọ́run àjọ máa ṣe ni.
Àmín, nínú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀.
Àwọn ipa tó dáa Gan. Like irú ọ̀rọ̀ Lágelú yìí sìn, kò yẹ kí irú ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu onídọ̀tí tó ti jáde yẹn. Ó kéré sí ìtọ̀ tó pa yẹn. Kò yẹ àwọn ti gbàgbé lánàá pa àwọn bàbá tiwa ló ta àwọn bàbá tiwọn lẹ̀. Bá bàbá tiẹ̀ A rí eré tí bàbá ẹ̀ ló ní lọ́la ṣe.
Nínú mo sọ. Àbí?
Àdèmọ̀ pé òótọ́ ni.
Àwọn bàbá wa ní òjẹ́ wọ́n ti kú tán lọ́yọ̀ọ́.
Nílẹ̀ Yorùbá yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò mẹ́ta ló jáde nínú Ògbómọ̀ṣọ́.
Ló jáde l'Ógbómọ̀ṣọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò mẹ́ta ni.
Bẹ́ẹ̀ ni, tí ó lè sí ìlú kankan lẹ̀ Yorùbá tó provide irú ẹ̀ rí.
Kò sí.
So wọ́n dẹ̀ ń bá bọ̀ bẹ́ẹ̀ nìyẹn, wọ́n ń bá bọ̀ bẹ́ẹ̀ débi pé wàhálà máa ṣẹlẹ̀, wọ́n ń bá bọ̀ bẹ́ẹ̀ ní bàbá ṣọ́ra.
Wọ́n ti ń bá bọ̀.
Pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, tó ń sọ káàkiri yẹn. So bóyá jẹ́ nìyẹn, kúṣẹ́ àti Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín, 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 ẹ ṣé gan sir. Àmín, ẹ ṣé gan sir. Yes sir. Àmín, ẹ ṣé gan sir. Yes sir, ẹ ṣé. Yes sir. Sister Rosalie, thank you very much. Àìgbọ́ àgbàlagbà Akínwádé Adétọ̀tun, àwọn tí Gandhi nu tọkàntọkàn, ẹ ṣé gan ẹ̀gbọ́n. Ṣe rí ọ̀rọ̀ tí daddy yìí sọ, òótọ́ ni. Bí kú ilé ò bá pa nítorí ó lè pààyàn. Ìtàn tí màá yẹn sọ, ọlá wípé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ àti ta ìtẹ̀sán lọ́pọ̀ ni. Tí ò bá rí bẹ́ẹ̀, máa yẹn kéré sí ìtàn tó pa lóòótọ́. Òótọ́ ni náà, nílùú Ògbómọ̀ṣọ́ yìí, ẹ ṣe Mr. Adéyẹmọ, Ààrẹ Ọ̀nà Kakanfò mẹ́ta ló jáde l'Ógbómọ̀ṣọ́. Ẹ sọ ilẹ̀ Yorùbá nílùú ibi tí Ààrẹ Ọ̀nà Kakanfò mẹ́ta ti jáde yàtọ̀ sógbómọ̀ṣọ́. Ipa tí Ògbómọ̀ṣọ́ tí àwọn bàbá wa kó. Hello.
Hello.
Yes sir.
Àǹtí Bùkọ́lá.
Yes sir.
Ẹ kú ètò.
Ètò ní sir, Ọlọ́run ń ṣètò. Ta ló ń sọ̀rọ̀?
Ọládìméjì láti Àpàkẹ́ Ògbómọ̀ṣọ́.
Sir?
Ọládìméjì láti Àpàkẹ́ Ògbómọ̀ṣọ́.
Okay sir, you are welcome sir.
Ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ lèmi.
Okay sir, ẹ ṣeun gan, ẹ káàbọ̀ sir.
Nílé onídàbà ní Tara.
Okay sir.
Adúpẹ́ pọ́lọ́ ní a ní ọba gidi.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ tí a máa ń sọ nílé yìí. Òun lé kó òun ní. Ṣe pé tí ń dó yìí ká ní báyìí.
Yín tí ń dó yìí ká ní gidi o.
Bí a bá sì ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wípé bá a bá tara lé ẹni lọ́pọ̀.
A kì í ríra lọ́wọ́n.
Ìgbà tó ọwọ́ tẹ́ ẹ bá sì fi mú, ọwọ́ tẹ́ ẹ bá fi mú gbá yín, ilà àwọn èèyàn ọba yín fi mú un.
Wàláì.
Bó ní bá gbàgbé bẹ́ẹ̀ ní àká, ọwọ́ àká ni. Ṣé gbogbo àwọn ìdílé ọmọ bàbá, ṣé wọ́n rí báyìí?
Ah ah.
Ṣé wọ́n ti rí báyìí?
Ìjẹ́ fẹ́ nù.
Ẹ̀hẹ́n. Nígbà tí ìmáàmù ń dán tiẹ̀ wò, tí wọ́n gbọ́ wọlé náà báyìí, tí wọ́n wò náà bí ẹni pé kọ̀ọ̀kan wọ́n. Ṣé kò tí máa ṣẹ́ òmọ́ wọn lábáyé o?
Ṣé wọ́n rò wípé bóyá pé bàbá Gandhi ni wọ́n bá jà ní? Wọ́n mọ̀ pé tẹ̀sán ni.
Tọ́ tọ́ ilé yìí o. Ilé yìí o. Àwọn èèyàn, àwọn ọmọ ìlú kan from nowhere, tẹ́nìkan wọn mọ ìran wọn.
Tí wọn ò jẹ́ kankan nú ayé.
Wọn jẹ́ kódà nínú fámìlì wọn gan, wọn ò lè dọ́rọ̀ dóde wọn.
Níbo?
Àwọn ni wọ́n wà ń gbé ẹnu wọn ń gbé kúkú báyìí nísìnyí. Ta ló sì fààyè rẹ̀ lẹ̀?
Àwọn aráàlú àwa ni.
Tẹ́ ẹ pé jọ́ tí àwọn èkúté ilé sì wù bàtà wá jẹ lábá ti yọgí sí wọn, tá a bá ti pa wọn ni.
Kò ní rí báyìí.
Ò ní wá máa kó wọn máa tẹnubó jẹ wa. Àmọ́ ńgbà táwọn ọmọ àwọn tí wọn ò níran, tí wọn sọmọ ìlú, tí wọ́n ń ba ìlú jẹ́, tá a wá wòran táyì pé sẹ́rí èyí tó dùn mí jù, àwọn bàbá wa mọ̀ọ́sẹ́ mọ́sọ́ láti rí o, yẹn ń pe àwọn ní parapọ̀. Ọ̀ya kí wọ́n sọ tí wọ́n papọ̀ lónìí báyìí nísìnyí.
Àbí?
Lórí ìlú, kí wọ́n sọ sẹ́ tí wọ́n ṣe sáwọn ti tàná tí wọ́n ń jẹ́ parapọ̀ ṣé bí wọ́n ti ṣe nì. Àwọn tó ipá àwọn mú etí tí gbogbo etí ó kálukú di tẹ́ ó kálukú ojú ó kálukú òsì fọ́, bóò lè yóò ṣe gbé odidi ìtẹ́ sọ̀hún lọ sí ilé ẹjọ́ tó yẹ pé ńjọ́ tí ẹ wá tó wá pé ẹ tún wá pè sọ̀hún jókòó níbi tá a ti sọ pé Ògbómọ̀ṣọ́ parapọ̀, ẹni tó gbé ìtẹ́ sọ̀hún lọ ilé ẹjọ́ náà lẹ́tọ́ wá pè kọ́ wá jókòó láti wá ṣàdúrà. Ẹ wá ní sọ̀hún ọ̀ wá síbẹ̀.
Yóò ṣe wá.
Ẹ bọ́ bá sọ̀tẹ̀, ẹlẹ́ẹ̀bọ́ bá sọ̀tá, bẹ́ẹ̀ bá tó gbé ìbọn tí ọba ń kọ́.
Àbí o.
Ìní délẹ̀ yìí. Àmọ́ ẹni tó àkàndúpẹ́ sí ni pé kìí ṣe pé bàbá wa Ṣọ̀ún, ọ̀pọ̀lọpọ̀ sọ pé à Ṣọ̀ún jẹ́tù, Ṣọ̀ún bàbá wa Ṣọ̀ún tá níyọ̀ jẹ́tù. Àmọ́ bàbá ń fọgbọ́n ṣe pé torí pé onílù ò ní fẹ́ kílù ọba
Kí ìlú má bàjẹ́, kí ìlú má tù ú.
Torí báwọn ti ń gbé wọn bí ọwọ́ bẹ́ẹ̀ náà làwa náà bá gbé e. Àwọn wọn ò lẹ́rù kankan nínú ìlú.
Bẹ́ẹ̀ ni o.
Onípọtimọ́tò àbílọ́kíá ni wọ́n.
Bàbá ló ní pàtímọ́tò àbílọ́kíá.
Wọn ò níyàwó, wọn ò lọ́mọ.
Ìwọ náà.
Wọn ò lẹ́bí l'Ógbómọ̀ṣọ́, àmọ́ a bá bẹ̀rẹ̀ sí ní jàǹṣà wa ara wa láàmú bára wa jà, wọ́n ti gbé pọtumọ́tò wọn ti lọ. Àparò tán, àparò fò, ẹsẹ̀ rẹ̀ tán lẹ̀ ni. Wọn à ní tó lè bàjẹ́ etí bàbá wa fi ń ṣe sùúrù ní fún òpé bàbá gọ̀. Àmọ́ bí wọ́n wá dé nísìnyí, ẹ máa bá wa kìlọ̀ fún wa igbá ti gbọ́ mi ìjà kaná, àjọ bá wọn fọwọ́ bà á.
Wàláì.
Àwọn ò retí pé ọmọ ìlú tó wájọ́ máa gidi ìlú ọmọ ìlú, ẹ má retí pé àbọ̀ sọ máa pé ẹ lọ jà.
Láyé.
Àwọ̀ dìde láti ṣẹ̀tọ́ wa ni bàbá máa sọ wá pé ìrìnà yín bá àwọn àmọ́ ní bàbá ẹ̀ náà wa lóòótọ́, àmọ́ ojúṣe tiwa làwa ń ṣe. Torí pé àìgbọ́ pa lẹ́nu lẹ́nu baálé. Bàbá wa dúró de pé ó dìgbà bàbá sọ̀rọ̀ bá sọ̀rọ̀, á jẹ́ pé àwọn ọmọ tá à ń jọ ọmọ ìlú ga ẹ̀ sọ ọmọ ìlú gidi. Àjọpọ̀ màlè ìlú ni wá. Ẹnìkan kan ló wà gbọ́ ọ̀rẹ́ tí ìgbà sọ̀rọ̀ wọn gbóhùn òsì òun ó sì kíní fún wa. Káwa náà tó dojúṣe wa. Ipa tí tẹ̀lé kólẹ̀ ń kó yìí. Àwa táwa náà bẹ tó kálukú náà bẹ, kí nípa tó kálukú wa náà kó. Kò ní bàjẹ́ fún yẹn pé tó.
Àmín, ẹ ṣeun gan o, Ọlọ́run ló ń ṣètò.
Yes, ma'am.
By Mr. Akintunde Ọmọ Ìdùnnú presenter, you are welcome, sir. Honestly, ṣẹ́rí òótọ́ ọ̀rọ̀ ní ká mọ́ sọ̀hún. Téèyàn bá tarẹ́ ẹni lọ́pọ̀ kò lè ríra lọ́rùn mọ́. Ìtọ̀ tí Ọdẹ́bọ̀wálé ń pa, àwa la fà lÓgbómọ̀ṣọ́, àwa la fà á, ọ̀dọ̀ wa ló sì ti wọ́ wa. Ìdí ni wípé tí a bá máa sọ̀rọ̀ ọba wa lórí social media láì dáa, kò ní rí báyìí. Sáwa náà ti wá rí báyìí lóòótọ́. Kò sí ẹni tí ó wo fídíò yẹn lánàá tínú rẹ̀ máa dùn tó o bá jọmọ Ògbómọ̀ṣọ́ dáadáa. Kò sí ẹni tí ó wo fídíò yẹn lánàá tínú rẹ̀ ó dùn. Kódà àwọn tí ò ń sọmọ Ògbómọ̀ṣọ́ tán send fídíò yẹn sí mi ní Messenger lánàá, wọn ò sọ̀rọ̀ márùn-ún mọ́ pé Bùkọ́lá, kí ní ìṣẹ̀lẹ̀ lÓgbómọ̀ṣọ́? Ẹnìkan sì ń bú bàbá yín, gbogbo yín ẹ̀ sì gbẹ́nu tì. Ṣe rí onílù onífẹ́ kìlù tú lóòótọ́. Adúpẹ́ lọ́wọ́ ọba ta ni, torí páyé ti dáa ni. Láyé ọjọ́ ọ̀hún àtìgbà kan, ta ló tó bẹ́ẹ̀ tí ó sì jú wọ ọba dèpòdépò pé èèyàn wà á lanu pàkà ó lò fẹ́ bú ọba? Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ kú ètò.
Yes sir, Ọlọ́run ló ń ṣètò. Ta ló ń sọ̀rọ̀?
Ọmọ Ìbùsáyọ̀ Ọ̀yáwá ló ń sọ̀rọ̀.
Ok sir.
Ṣé rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Èmi náà wo prógráàmù yẹn. But ọkùnrin yẹn, mi ò rò pé lọ́pọlọ lórí.
Rárá.
Tó sì yẹ Rárá rárá, mi ò rò pé nìkan tó jẹ́ pé àgbàlagbà kì í ṣe nǹkan rí wà nù fámìlì wọn.
Kò sí. Kò sí.
Tó bá yẹ kó wà, kò yẹ kó rí ọ̀rọ̀ wọn rí bẹ́ẹ̀.
Ọlọ́run.
Ẹni tó gbé sí prógráàmù gangan kò lẹ́tọ̀ọ́ láti jẹ́ kó sọ irú ọ̀gbà tí ń sọ irú ọ̀rọ̀ yẹn ló ti yẹ kó
Kò ní bàjẹ́ fún yín.
Ló ti yẹ kó pamọ́ lẹ́nu.
Pé ẹ má sọ̀rọ̀ ọ̀rọ̀ bá lórí rédíò.
Ah, kò dá rárá rárá. So àsìkò wa yẹn fáwọn blọ́gà Ògbómọ̀ṣọ́ láti jẹ́ kí gbogbo wọn ó dìde kí wọ́n fún ní back to back. Kódà even though Lágẹ̀lú gan, ó yẹ kí wọ́n fún ní back to back.
Honestly.
Nítorí ọ̀rọ̀ ní tí ìdílé ọ̀tọ̀ lọ́rọ̀ tí ó délẹ̀, ọ̀tọ̀ ní tí wọ́n máa gbé káàkiri, tí wọ́n ti rí pé ọ̀rọ̀ ìjà ní ìsìn ìjà wọn máa gbé jáde.
Àbí wọn ò sì ní mọ tó ṣẹlẹ̀.
Irú èyí tó tẹ̀lé, kò sẹ́ni tó yẹ kó sọ fún wọn. Bá tó di tó jẹ́ kí blọ́gì Ògbómọ̀ṣọ́ gbogbo wọn ló jẹ́ wọ́n jáde kí wọ́n mọ̀ pé Ògbómọ̀ṣọ́ èsì kékeré nínú ayé.
Ah.
Ẹ́? Ó bá mi lọ́kàn jẹ́, gbogbo wọn wá dá ní kò sẹ́ni ó sọ̀rọ̀.
Ah.
Gbogbo wọn dá ní kò sẹ́ni ó sọ̀rọ̀ láti di látàlá àbíjẹta. Ẹ́ kò dá o, kò dá rárá rárá. Gbogbo àwọn blọ́gì Ògbómọ̀ṣọ́ yẹn kí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ ni. Mo sì lọ ní ọ̀rọ̀ láti bá yín sọ torí mo rán dọ̀tún sí yín.
Ok.
Nọ́mbà mi mo fẹ́ bá.
Ok sir, kò sí wàhálà sir.
Ok.
Yes sir, ẹ ṣeun gan sir, ẹ ṣe gan. Comrade ti sọ̀rọ̀. Honestly, kò yẹ kí n jáde. Number one, mo busy. Number two, egun mi lè tá a gbọ́dọ̀ wí kò kú. Ṣùgbọ́n mo ní láti tọrọ apology pé ah, honestly, Aunty Roseline, nǹkan tí everybody ń sọ lánàá nìyẹn. Even àwọn tí ò ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ sọ wípé bọ̀bọ́ yẹn má yẹn ti gba owó ló fi ń sọ nǹkan tó ń sọ yẹn.
Pé àwọn kan ti gbé owó fún ni. If not, ọ̀rọ̀ tó ń sọ yẹn ó ju ẹnu ẹ̀ lọ. Kéèyàn bọ́, even ẹni tó jọ ń ṣètò tó gbé wá sórí ètò gan, èèyàn lè máa sọ báyẹn lẹ́gbẹ̀ẹ́ mi kí n má pa lẹ́nu mọ́ pé, "Ah, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kò rí bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ yẹn lórí ètò mi." Ṣùgbọ́n ṣe mọ̀ pé tó bá ṣe tilẹ̀ ní ògbé ni. Comrade ní pé àwọn ọmọ àwọn blog Ògbómọ̀ṣọ́ dáálé. À kálukú ló ní page ẹ̀, nǹkan tó bá dẹ̀ wù anybody ló lè fi page ẹ̀ ṣe. Ṣùgbọ́n èmi o, Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, lè rí èèyàn kan tó wá bọ́ta tó sọ ọ̀rọ̀ sí àwọn bàbá mi kí n má jáde fún un, no matter how may be. Mr. Fọlábí Isaac, ẹ káàsán. Mi ì lè rí anybody kó o sọ̀rọ̀ sí àwọn bàbá tiwa ká wá mọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ láyé. Ọlọ́mọ fàìsàn ṣe wá. Á yà bẹ̀bẹ̀ ìdájú ẹ̀ dákun, ọ̀rọ̀ yìí a gbọ́dọ̀ sọ̀rọ̀ sí tó ti yé wa bá no. Kò nídìí kí èèyàn máa plan work ni. Sister mi Olúwatósìn, Chris Olúwatósìn, na plan work, because ọ̀rọ̀ tí màá yẹn sọ is like pé lọ sọ nǹkan báyìí, iná ló jẹ́ ń sọ nínú ètò mi wípé ọlọ́gbọ́n ló lè yé, ọ̀rọ̀mọ̀ràn ló sì lè mọ̀ pé bí ìgbà téèyàn gbowó Júdásì ni. Ṣé mọ̀ wípé téèyàn bá gbowó Júdásì, Júdásì tó gbowó láti fi Jésù hàn lọ́jọ́ sí, ó padà pokùnso ni. Júdásì tó gbowó tó fi Jésù hàn lọ́jọ́ sí, ó pokùnso ni. Àà, kò yẹ kó rí bẹ́ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ti àyínà máa yẹn. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń fọ̀rọ̀ síkùn bí àgbà. Ṣùgbọ́n bàbá Maruf, mo ti message wọn, mo sì ti sọ fún wọn fídíò tó máa lu yín ṣe ní o. Ìgbà tá a bá jáde fáwọn bàbá yín, ẹ má mọ sọ̀tàn tí ò ṣe fáwa o. Àwa náà kéré l'Ógbómọ̀ṣọ́ o, torí wípé àwa náà bẹ̀rẹ̀ sí kọlù àwọn bàbá yín. Nígbà tí ó wàá di pé kí ló dé tẹ̀ ń bú àwọn bàbá wa, ẹ tètè bá ń wọ̀ níbi tí bá ti ń gbọ́. Tó bá ṣe pé gbowó náà ni owó nǹkan rọra gbà sápò ara rẹ̀. Ọmọọba Ọlálẹ́yẹ sì mẹ́ka sàn, owó nǹkan rọra gbà sápò ara rẹ̀ ni o. Kìí ṣe pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n fi wá ń fẹ́ mọ́ fi ta yín. Tí ò bá sí ẹni tó fẹ́ pè mọ́ tàbí ọ̀rọ̀ kan tún wà tẹ́nibọ̀dì fẹ́ type, mo sì máa dánu dúró ná lénìí ná. Ọlọ́mù àjọlá lọ. In fact, tá a bá tó rókọ̀ mí ta lè fi pe máa yẹn. Ọmọ Ògbómọ̀ṣọ́ tó bá ní wípé ọ̀rọ̀ tí Ọdẹ́bọ̀wálé sọ lánàá kọ̀ọ̀kan òun, ìfẹ́ sọ nǹkan míì lẹ́yìn rẹ̀. Mi ìfẹ́ sọ nǹkan míì lẹ́yìn rẹ̀ o, mi ìfẹ́ sọ nǹkan míì lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n kí kálukú wa náà máa ro ọjọ́ iwájú wa. A lè wo wípé mọ̀mọ́ mi Níkẹ́ Agbọ́lá ṣe rí Ọdẹ́bọ̀wálé fídíò tó ṣe lánàá ni mo fi sí péjì mi tí ó bú bàbá wa ọba wa Ghandi, tó sọ̀rọ̀ tí ó yẹ kó sọ. Ó sọ̀rọ̀ sáwọn ọ̀ràn bàbá rẹ̀ tí èso ọba tiwa, ó sọ̀sọ̀kúsọ sáwọn ọ̀ràn rẹ̀. Brádọ̀ tún ṣe bí èyí mọ nọ́mbà náà, ó wà ń bibẹ̀, 60686441 òun ni nọ́mbà láti kọ̀, 6068 080. Brádọ̀ tún ẹ̀ tún ṣe ń béèrè nọ́mbà 081 081 60686441. Kò ń ṣọmọ Ògbómọ̀ṣọ́ o, ààrẹ Káyọ̀dé Àkàndé bọ̀bọ́ yìí ò ń ṣọmọ Ògbómọ̀ṣọ́ o, ọmọ Ọ̀yọ́ ni o, ọmọ Ọ̀yọ́ ni, kò ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ rárá rárá, ọmọ Ọ̀yọ́ ni. Tó ti eyín mà. Ṣùgbọ́n àwọn tó yẹ káwa sọ fún, àwa ti sọ fún wọn. Àwọn tó jẹ́ real blogger wọn tó wà ní Ọ̀yọ́, àwa ti pè wọ́n lákèsí pé ẹ tètè bá ń wọ̀ ọ́. Àwọn sọ̀tà àwọn bàbá yín, àwa náà sì gbé ọ̀rọ̀ àwọn bàbá yín síta. Ìgbà tí ó wàá di wípé ìmùlẹ̀mí Adépọ̀jù Janet Yẹmí, God bless you. Kí n tiẹ̀ tó gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig o, à ń ta wig, ẹ kàn sí Adépọ̀jù Janet Yẹmí, wig lóríṣiríṣi, Frontal, gbogbo nǹkan tẹ́ bá fẹ́, tàbẹ́ni tó yẹ pé ó ti lo wig ẹ̀, ó ti gbó, ẹ kàn sí mi, màá mọ bí wọ́n ṣe máa dé ọ̀dọ̀ Adépọ̀jù Janet Yẹmí. Àbẹ́yìn tẹ́ bá fẹ́ lo wig, tẹ́ bá fẹ́ ra wig, Sister Roslyn, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig tó fine, tẹ́ bá fẹ́ ra frontal, tẹ́ bá fẹ́ ra oríṣiríṣi different wig, ẹ kàn sí Adépọ̀jù Yẹmí. Ẹ ṣé sir. Hello.
Hello, àti Bukola.
Yes, sir.
Ah, ẹ má bínú pé mo tún padà, ọlá gbé látàpá kí ni mo padà.
Okay, sir.
Ọ̀rọ̀ yìí, ó yẹ kí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ká competition, pàápàá jù presenter yẹn, because wọ́n jọ mọ̀ nípa ẹ̀ ní.
That's it.
It's a plan work. Kò possible kéèyàn máa jẹ́ ọkọ̀ jẹ́ presenter and nínú òfin NBC gangan kò fààyè gbádùn ẹ̀.
Láyé.
Kẹ́ ẹ jọ wá kọ́ wa máa sọ ọdún kan báwọn kọ́ má lè pa lẹ́nu mọ́.
Àbí pé nǹkan tó ń sọ yìí, nǹkan tó lè kó bá mi ni.
Àhán, àtìtẹ́ ń sọ yóò àfààyè gbárù rẹ̀ lórí ètò. Ṣé báwa náà ẹ bá láwọn tó dá àwọn presenter tí wọ́n ń ṣe program tẹ́lẹ̀ mi bá pè wọlé gan tí bá ti ń sọ tó bá fẹ́ dègbé wọ́n yà irú ọ̀rọ̀ báyìí àbá máa lórí ètò. Ẹ ọwọ́ ìwà ń sọ ìwọ náà bá dírẹ́sì ẹ̀.
Àbí?
Tó wọ́n sọ mọ̀ sí ni àwọn kan ni wọ́n dẹ̀ gbéṣẹ́ yẹn fún wọn.
Ah.
Àwọn kan ni wọ́n gbéṣẹ́ yẹn fún wọn, so a ní láti complain petition against program yẹn gangan even ní iléeṣẹ́ rédíò yẹn gangan.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ rédíò yẹn gangan ní láti wọ́n láti dá ìbéèrè.
Aha. Ah, because wọ́n mọ̀ nípa ẹ̀, tí wọ́n bá mọ̀ nípa ẹ̀ ní irú nǹkan báwo lè máa lọ iléeṣẹ́, kódà àwọn aláṣẹ iléeṣẹ́ wọn ó ti jáde ìṣàkóso ọ̀tẹ́ ìsọ wọn ó ti paná mọ́ lẹ́nu.
Àbí?
Tó wọ́n wá ti kalẹ̀ tí ọ̀rọ̀ tó gbá tó wá gbó viral kékeré àwọn gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àwọn ẹ̀yin aṣáájú wa, ẹ̀yin tọ́lọ́wọ́n bá ṣẹ́gi ọ̀là fún lókun ọ̀sán, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀ lọ́wọ́ nínú kinní yìí, ó yẹ kẹ́ act fast o.
Honestly.
Tẹ́ ẹ bá fi lè gbé gbèsè, a jẹ́ pé ẹ̀yin gangan lẹ lọ tàwa síta.
Àbí?
Alálẹ̀ ló pọ̀ sọ̀ṣẹ̀ mú yín.
Ẹ ṣe sà. Ẹ jọ̀ọ́, ẹnìkan pè wọlé lẹ́ẹ̀kan pẹ̀lú miss call. Ẹ lè pè é sìn, mo wà lórí kọ́ tẹ́lẹ̀ ni. A share live yìí o, a share rẹ̀ dáadáa, a share rẹ̀ dáadáa, a share live yìí dáadáa. Ó yẹ ká share live yìí jù bẹ́ẹ̀ yẹn lọ. Share rẹ̀ gangan ni ó fi kan àwọn ọmọ Ọ̀yọ́ lára. A share live yìí dáadáa. Share, tá a bá share live yìí, bó bá ṣe lọ viral sí, òun ni yóò ṣe kan àwọn ọmọ Ọ̀yọ́ lára tí wọ́n ò fi mọ ìtumọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Torí mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ tó ṣì message. Hello.
Hello.
Yes.
A kú ètò.
Ètò Ọlọ́run ń ṣètò, brádọ̀tún.
Bẹ́ẹ̀ ni, orúkọ mi ni Akínwándé Adédọ̀tun.
Ẹ káàbọ̀ sà.
Àti wa kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ṣe rí àti ìgbà tí fídíò yẹn ti jáde lánàá, ìkan nínú àwọn ọ̀rẹ́ mi, ẹni tẹ́ ẹ̀ mà, ló kọ́kọ́ pe àkíyèsí mi sí fídíò náà tó send ẹ̀ sí mi pé kí n wò ó. Ìgbà tí mo fídíò yẹn, àwọn tí ó kọ́kọ́ wá sí mi lórí ilẹ̀ wípé ó dàbí ìgbà pé plan work ni ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni wa sọ̀rọ̀.
Honestly.
Ẹ jẹ́ n fún yín ní analysis yìí máa. Tẹ bá wò dáadáa, ẹ rí pé Imperial Majesty mẹ́ta péré ló wà ní Ọ̀yọ́ State.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Aláàfin tí wọ́n gbé, bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land àti bàbá wa Olúbàdàn. Presently báyìí, tí wọ́n bá sì ń sọ̀rọ̀ His Imperial Majesty tó ń function, bàbá wa Ghandi ni wọ́n dàkọ̀.
Wàláì.
Bàbá wa Olúbàdàn ti dàgbà, wọn ò lè attend àwọn kẹ̀kọ́ kan mọ́. Ohun tí wọ́n bá ń pè ní ìsìn ní pé bóyá wọ́n fẹ́ kí Imperial Majesty kan lọ attend o, bàbá wa Ọláoyè Ògúnmọ́gẹ́gẹ́ the third
Ló lọ represent kí ni yẹn wá ń dùn wọ́n.
Ṣé wá rí ọ̀wọ́ bí wọ́n ṣe ti fẹ́ jẹ ọba ní Ọ̀yọ́? Ṣé ń gbádùn mi mà?
Mo wà pẹ̀lú yín.
Ẹ náà bí wọ́n ṣe ti jẹ ọba lọ́yọ̀ọ́ yìí, wọ́n fẹ́ tètè wá bí wọ́n ṣe dé ní grand. Ṣé mọ̀ pé ẹni tí ọba jẹ oyè yóò pa ìtàkìtàn? So ẹ má jẹ́ ká rí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn bíi threatening. Mo nígbàgbọ́ lórúkọ Ọlọ́run wípé àti iléeṣẹ́ rédíò àtòun tó sọ̀rọ̀, nígbà tó bá yá, gbogbo wọn wọn ò fẹnu fẹ́ra bí abẹ́bẹ́ ìlú pẹ́.
Bí abẹ̀bẹ̀.
Ẹ ti understand? Ògbómọ̀ṣọ́ ò ń bá yàn án jà. Ògbómọ̀ṣọ́ tó ní Ògbómọ̀ṣọ́ bá bá ọjà, ó máa ń rí bákan bákan. And then lórí ọ̀rọ̀ tí mo ti ń gbọ́ lórí rédíò, lórí program yẹn bẹ́ẹ̀ láyé tí wọ́n ilé kò dẹ̀ ní ó rí bẹ́ẹ̀, kò sì tún fi bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n lóòótọ́, tá a bá fẹ́ sọ dáadáa, ó rí bẹ́ẹ̀. Nígbà míì náà, mo tún lè sọ wípé kò rí bẹ́ẹ̀ tán. Ẹ understand? And mo lè sọ pé kò rí bẹ́ẹ̀ tán. Ìta àkọ́kọ́, ọ̀rọ̀ tí mo kọ́kọ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ àwọn ìfẹ́ majesty ló lè sọ pé kò rí bẹ́ẹ̀ tán. Ṣùgbọ́n tàkọ́kọ́, àmì eléyìí tí mo fẹ́ tún sọ yìí ló lè jẹ́ tó sọ pé bóyá ó rí bẹ́ẹ̀, torí tí ò bá sí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ń tòótọ́, Ẹnìkan bá kàn wá, tí ò bá sí irú àwọn ọ̀rọ̀ pé kúnlẹ̀ fún bàbá Adébóyè kíní kankan kan, ẹlòmíì lè má wá láti wá sọ irú ọ̀rọ̀ báyìí.
Irú nǹkan báwọn ò lè jáde. Ẹ̀rù kò mọ̀ bá.
Hello?
Mo wà pẹ̀lú yín.
Ok, so ẹlòmíì náà lè má wá láti wá sọ irú ọ̀rọ̀ báyìí. So ọ̀rọ̀ yóò ọ̀nà méjì ló pín sí. A lè wò lóòótọ́ pé nítorí pé wọ́n ti sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ bá wa rí ló mú arákùnrin náà sọ bẹ́ẹ̀. A sì tún lè wò pé nítorí pé àwọn náà ti fẹ́ jọba báyìí, kí wọ́n lè rí wọn gẹ́gẹ́ bí number one ọba ní Ọ̀yọ́ State náà ló tún mú
Kí gómìnà lè recognize wọn fún yàn bí yàn.
God bless you. Kí gómìnà lè recognize wọn, lè a lè sọ pé náà ló tún mú tó fi sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n arákùnrin tó ẹja gbàgbé gbogbo yòókù, orí afẹ́fẹ́ la wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe ní mú kí gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó rà dúró tí kábíyèsí gidi gan. Gbogbo platform tí wọ́n post àwọn kìíní yẹn sí, àwọn èèyàn sọ̀rọ̀. In fact, àwọn ọmọ inú Ọ̀yọ́ gan, wọ́n ń bú arákùnrin yìí pé ta ló gbé iṣẹ́ rán ọ. Wọ́n ń bú pé ta ló gbé iṣẹ́ rán ọ, kí ló dé tó fẹ́ dá wàhálà lẹ̀? Tó jẹ́ Ọ̀yọ́ tó lòun ti wá, wọ́n ń bú gangan bẹ́ẹ̀. Ìbàdàn ló sì ti wá ní. I don't fucking know. So ẹ má jẹ́ àrí arákùnrin gbígbà pé ó sọ̀rọ̀. Ẹ jẹ́ àkàgbé èèyàn lè lọ léèwé fa sísà mi tí ó sì ní ní ọgbọ́n kankan lórí. Èèyàn lè gba masters, èèyàn lè gba kíní tó yẹ pé ẹni tí ò ṣètò tí ó sì ní ọgbọ́n lórí jùlọ. Yorùbá fi máa sọ wípé àgbà
kò kọ́gbọ́n.
Àgbà kò kọ́gbọ́n. Ẹ kó ètò mà.
Ẹ ṣeun gan sà, ẹ ṣe gan.
Ẹ kú ètò, ẹ kú.
Yes sà, ẹ jẹ́ ń gbé kọ yìí.
Ẹ̀wọ̀n náà ẹrú tún lè mọ̀ Ògbómọ̀ṣọ́ gidi ni wọ́n.
Hello. Yes sir.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni èmi.
Ok sà, láti bo lẹ ti ń pè?
Láti ìlú Ìbàdàn. Ìbàdàn mò ń gbé Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ni mí, Ògbómọ̀ṣọ́ ni ìyá àti bàbá mi.
Ok sà, ẹ káàbọ̀ sà.
Mò ń challenge Justice Adeniran àti all the justices are from Ògbómọ̀ṣọ́. They should write and challenge this guy.
Yes na.
Ọmọ Yorùbá tó dọ́mọ Ògbómọ̀ṣọ́ sì bá ọmọ ìtàn ló máa di Ògbómọ̀ṣọ́ ní boys quarter, Ògbómọ̀ṣọ́ àgbẹ̀ Ògbómọ̀ṣọ́ ní ẹrú Ọ̀yọ́. Èmi mọ ìtàn as far back as 1651 láti ń jẹ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. The last person tó jẹ baálẹ̀ l'Ògbómọ̀ṣọ́ was Ògúnníran, Ògúndìran, Ògúndìmú, Ògúnlọlá, which is the first Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Ẹ tó máa ń sọ pé Ògbómọ̀ṣọ́ jẹ́ ẹrú Ọ̀yọ́, kó jáde kó wá wí, torí tí ìbá ṣe Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ sì máa wà ní under colony àwọn ìdágìrì, àwọn tó ń pa wọ́n lẹ́rú, tó ń pa wọ́n lẹ́rú gbà yẹn, tó ń kó wọn lẹ́rú. Aláàfin Àjàgbómọ̀gún lẹ́sìn ló fún àwọn aládé ìlú tiwa, a kì í ṣerú. Ògbómọ̀ṣọ́ ò kì í ṣerú ẹnìkan kò tó ó hàn nínú oríkì wa gan pé ogun ò kó Ògbómọ̀ṣọ́ rí, ogun ò jàjàjà kókó wa l'Ógbómọ̀ṣọ́. Tó bá wo ókè Ògbómọ̀ṣọ́ dáadáa, kẹ́rí àwọn àkànwà tó jẹ́ pé àkàn kà ń lé lò lórí case yìí, lórí ọ̀rọ̀ yìí, torí if you know how precious Ògbómọ̀ṣọ́ is to us, ó ní òkè Ògbómọ̀ṣọ́, ó ní ọ̀kan nínú ìlú àkè kán lọ mú ìlú yẹn. Òkè ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ti jẹ bíi 15. Ògbómọ̀ṣọ́ nìkan ló jẹ mẹ́ta in a row, tó jẹ́ kó ọmọ Ògbómọ̀ṣọ́ mẹ́ta ló jẹ ààrẹ mẹ́ta. Kò sí ìlú kan tó jẹ méjì rí gan. Tó kìdìdì nìyẹn wá jáde. Èmi ń challenge àwọn Justice Adéníran, Jẹni Àkọ́kọ́ Ọlá, mò ń challenge all of them, àwọn Megida, all these politicians l'Ògbómọ̀ṣọ́. Mò ń challenge wọn pé every one of them, wọn kí wọ́n invite wọn boy, they should write a petition letter to Lagelu. I know mo listen to program yẹn live. Presenter yẹn ó lọ́jọ́ láti jẹ́. Torí tí o bá gbọ́ nípa, tí o bá mọ̀ nípa case ni, there is something we call professionalism in broadcasting. Wọ́n á gbé orin sókè láti cover voice bọ̀bọ̀ yẹn. Kí wọ́n á bí bọ̀bọ̀ yẹn tó wáyé bọ̀. Èmi ń challenge àwọn Justice Adéníran,
Mo ń challenge wọn. Èmi mọ àwọn babalábàbà tèmi kan ò tó jẹ́ pé tó bá jẹ́ pé wọ́n wà láyé ní irú nǹkan yóò lè ṣẹlẹ̀. I'm referring to Justice Abina of blessed memory. Tó jẹ́ pé Justice Abina wà láyé, irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀. Ó gba ẹnu mi láti sọ Justice Abina. Ẹ bá pẹ́ níbẹ̀ lóògùn ọ̀ṣọ́ kan dárúkọ Justice Abina, ọmọlé wọn lèmi.
Mo ti gbọ́ ń pa wọn.
Tó jẹ́ pé Justice Abina wà láyé, irú eléyìí ò lè ṣẹlẹ̀. Èmi wá ń challenge àwọn Justice Adéníran, àwọn bàbá Sàká Balógun, àwọn bàbá General Pópóọlá. Mò ń challenge gbogbo wọn kí wọ́n invite Lágelú FM kan petition wọn. Wọ́n petition wọn, sọ pé tó bá petition wọn, wọ́n á fa ọ̀bọ ẹ̀ jáde. Ó wọ́n popularity ni, kò sẹ́ni tó mọ̀ ọ́. Kì í ṣe rule tiwa ni ó fi ta yín. Kì í ṣe rule tiwa ni ó fi mú popularity. Thank you very much. Ẹ kú ètò àti mò ń gbádùn yín o.
Ẹ ṣé gan sir, Ọlọ́run ló ṣètò. Ẹ ṣé gan sir, ẹ ṣé gan. Ah, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ látàárọ̀, nǹkan tó ń sọ náà ni pé gbogbo àwọn ọmọ kò Ògbómọ̀ṣọ́ tí Ọlọ́run jẹ́ kí wọ́n ó kàwé, tí wọ́n lówó lọ́wọ́, even àwọn politician Ògbómọ̀ṣọ́, wọ́n ní láti competition sí Lágelú FM. Bọ̀bọ́ tó ṣe ètò yẹn, àwọn méjèèjì, Mr. Adéyẹmí Yemite, ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ má bínú pé mi tètè kí yẹn, ẹ káàsán. Wọ́n ní láti invite ẹ̀ kán competition lórí ọ̀rí Lágelú FM gangan. Bọ̀bọ́ tí ó bá ṣètò lánàá, bọ̀bọ́ yẹn gangan náà ní láti jẹ́jọ́. Àwọn tí wọ́n ń pè wọ́n sọ wípé tí wọn ò bá wá lè competition lórí ọ̀rọ̀ pé a jẹ́ pé ọ̀rọ̀ ejò lọ́wọ́ nú, àwọn náà gbéṣẹ́ fún un, pé torí pé kò sí ẹni tí wọ́n ò bú bàbá rẹ̀ tí ò ní sọ̀rọ̀ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a ti pè wọlé pátápátá, gbogbo wa pátápátá ni mo kí pé ẹ ṣé gan. Gbogbo àwọn tá a jọ ṣètò, ẹ ṣé gan, gbogbo yín ni mo kí. Mo kí ọmọdé, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí àgbàlagbà, gbogbo ẹ̀yin tẹ́ pè wọlé, mo really appreciate, but mo fẹ́ kẹ́ bá mi share live yìí kó go viral dáadáa so that kó débi tó yẹ kó dé. A sì tún máa sọ̀rọ̀. Mr. Ayemite, ẹ ṣé gan, Ọlọ́run ló ṣètò. A sì tún máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí lọ́la, kọ́lọ̀ ń jí wa rí kó dẹ̀ mú àjọlá lọ. Mo kí gbogbo àwa tá a jọ ṣètò pátápátá wípé ọwọ́ tá a fi share, tá a fi like, tá a fi comment, ọwọ́ náà ní fi gbókò ọmọ sí. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, bẹ́ẹ̀ sì ni ọba.